Ọba ìlú yìí gbọ́ pé ọmọ ọba kan, ọmọ Aláàfin kan wà nílùú yìí. Ó ní ó bá ránṣẹ́ sí mi pé kí n wá. Anyway, ó gbọ́ pé ọmọ ọba Aláàfin kan wà níbí, pé àwọn tó sign agreement pẹ̀lú àwọn ní in those days pé òkú ẹrú la máa wà. Ló bá ní kán lọ pè mí wá. So
Ọba wo ló wà lórí oyè nígbà tẹ́ ń sọ yìí?
Queen ni tó ṣẹ̀ṣẹ̀ kú yìí, ó ní.
Queen Elizabeth.
Yeah, Elizabeth II. Ó ní olówó abẹ́ ń gbà yẹn. Ó ṣe di pé mo dé ilé ọba nìyẹn. Bí tá ti wá ń sọ̀rọ̀, mo ní ìyà ń jẹ wá. Mo ní báwọn òyìnbó ṣe ń treat wa kò dáa, kò ṣáà sọ gbogbo ẹ̀. Ó ní àwọn náà suspect. Ó ní àwọn suspect, abiyamọ lòun. Àwọn suspect wípé ìyà lè jẹ dúdú, but for how long? Ó ní tó bá ti pé 100 years, àwọn tó wá to ètò fáwọn bí, tó wá ṣèké fún, tó wá sọ̀rọ̀ fáwọn bí náà sọ pé àwọn ará bí yẹn wọ́n ní nǹkan o. Ìgbòho, ẹ kìlọ̀ fún kó má tiẹ̀ tí ì lọ́lé ń sìn.
Tó ẹ̀hún ara ò ní tán lé alára o. A tún ti gbé mi ìdè gẹ́gẹ́ bí ìṣe tiwa. Èyí tí mo wá gbédè yìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè àti láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni. Bó bá ti ya yín, àròyé ẹnu tèmi kọ́ lẹ fẹ́ gbọ́. Ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó ní ìṣẹ̀lẹ̀ yìí. Bàbá wa padà dé, ká tẹ̀síwájú.
Nípa rògbòdìyàn ìròyìn Yorùbá òní mo fẹ́ gbé jáde. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, bàbá bàbá tèmi ó ti jẹ Aláàfin rí. Bàbá bàbá tèmi dẹ̀ ju bàbá bàbá Adéyẹmí lọ. So ẹ̀gbọ́n lèmi jẹ́ fún ètò ṣaláìsí. Kó dẹ̀ kó tó kú, mo kìlọ̀ fún òun ló ń bá wọ́n fi mí jẹ́ oyè bàbá àṣàlẹ̀ ní Akínmọ̀rin, which is about 2 miles to Ọ̀yọ́.
Ẹ bá wa dárúkọ yín, bàbá.
Ah, I'm sorry. Orúkọ èmi ní àsìkò tí àwọn òyìnbó tó ń sọ wá dẹrú tán, ní wọ́n máa ń pè wá ní ọmọ colony. Olú Àlàbí ọmọ colony ọ̀nà ń pè wá. Èkó, àwa là ń rule Èkó tẹ́lẹ̀. Tin Can Island ni o, wọ́n tún ń pè àwọn Ọ̀yọ́ ní gbogbo wọn ti wá. Ọ̀yọ́ àwọn and Odùduwà ló ṣe gbogbo wa kalẹ̀. Wọ́n tà á pẹ̀lú àwọn Odùduwà pẹ̀lú ọmọ méje l'Odùduwà bí. Márùn-ún ló jẹ́ ọkùnrin, méjì obìnrin, ọmọ méje ló bí. So ọba Aláké òun kọ́ lọ́ba. Mo tún repeat ẹ̀. Aláké, bàbá ẹ̀ òun ni Ifá mú pé kó wá jọba. Ìgbà tí bàbá ẹ̀ dẹ̀ mú, tí Ifá mú bàbá ẹ̀, òun wà ní London bí a jọ ń fa àpò ni, a jọ ń ṣiṣẹ́ ní London bí ni. Lọ́ bá làwọn Ìjẹ̀bú bá wá láti ilé Ìjẹ̀bú náà bá kì mọ́lẹ̀. Ah! Lọ́ bá bẹ̀rẹ̀ sí lù ìyẹn ní London bí. Àwa sọ pé, "Ah! Kí ló dé tí wọ́n lọ?" Àwọn ní ó ti òun ló máa jọba. Pé bàbá ẹ̀ lọ́ba kan. Wọ́n bàbá bàbá ẹ̀, bàbá tí bàbá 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 ẹ̀ lé ọba kùn ló kàn. Bàbá ẹ̀ lọ́ba kan, bàbá tó dẹ̀ kàn yìí, ó lóun ti dàgbà, kán gbé fọ́mọ òun. Wọ́n dẹ̀ gbà fún un. Òun náà ṣe gbé fún ètò wa mẹ́tàn wá ń lù ní London yìí. Then bó ṣe lọ́lé nìyẹn, àpò lájọ ń fà bí àtàwólọ́wọ̀ gbogbo the same Euston láti ṣiṣẹ́ à ń fa àpò. Kí ló ń jẹ́ à ń fa àpò? Postal post letters tó bá send sí irú Birmingham, Lincolnshire, gbogbo ó kọ́kọ́ máa dé Euston náà. Wọ́n àwa sort it out. Then wọ́n á dẹ̀ fún oníkálukú ní nọ́mbà. Gbogbo wa la ní nọ́mbà. Awólọ́wọ̀ ní nọ́mbà, èmi náà ní nọ́mbà. Àtàwọn míì náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo wa la ní nọ́mbà. So tí argument bá dé, ẹnìkan kò lè sọ pé ó purọ́ mẹ́nìkan. So láti ibẹ̀ náà ti kó wa lọ sí Euston. Láti Euston náà ti kó wa lọ sí Kilburn. Kilburn yẹn, depot tó wà ní Kilburn náà tí lẹ́tà bá máa lọ káàkiri káàkiri. Bí a ṣe oníṣẹ́ alẹ́ nílùú yìí ní London bí nìyẹn. Shift ni, àwọn kan láàárọ̀, kan lọ́sàn-án, kan lálẹ́. In most cases, àwa tá à ń kàwé, alẹ́ ni tiwa. Mo dẹ̀ bí gbogbo ẹ̀ ṣe báwọn yẹn ṣe lọ nìyẹn. Then Àwọn ò ní gbogbo wàhálà bá wọn. Wọ́n fún wa ní ìwé lọ́fẹ̀ẹ́ ni nígbà tá a débí. A ní wàhálà kan lórí ẹ̀ pé o fẹ́ gba ìwé ìgbélú. Tó bá ti lè kàwé, tó dẹ̀ ń ṣe dáadáa, tó dẹ̀ rí pé òun ṣe dáadáa, wọ́n máa fún ẹ ní ìwé ni. Àwọn ò ní wàhálà ẹ̀. Passport mi wọ́n kọ sínú ẹ̀. Gbogbo wa, gbogbo ata wọ́n máa kọ sínú ẹ̀. Wọ́n dẹ̀ fún wa visa lọ́fẹ̀ẹ́. A ṣẹ̀ṣẹ̀ ṣe wàhálà àti ìyàwó wa, wọ́n ṣe fún wa nìyẹn. So àwa tá à ń kàwé alálẹ́, àwa tá à ń ṣiṣẹ́ alẹ́, à ń kàwé láàárọ̀. A lọ sí school, college láàárọ̀, alẹ́, tí gba bí iṣẹ́ alẹ́ lọ. Shift dẹ̀ níṣẹ́ yẹn. Anyway, bí wọ́n ṣe fún wa níṣẹ́ ń bí nìyẹn, wọ́n dẹ̀ ṣe fún wa ní visa nìyẹn. Ó dẹ̀ ṣe ń kàwé sí tó ní ìlọsíwájú nínú àwọn òyìnbó, wọ́n máa push ẹ. All the colleges in London, kò síbi tí mi ò tí lecture.
Ọdún wo là ń sọ yìí, bàbá?
1983 ni, 83 làwọn débí.
83.
Yes, 1983 làwọn débí. Èmi pàtó, èmi 83 òun la débí. Adẹ àforí àfàjọpọ̀, àmutí, àmu sìgá, ó tẹ ìrówó mutí ni. Àwọn ọmọ tó máa lù ẹ́, wọ́n ti wà ń ta. Òyìnbó ò fẹ́ dúdú. Tá bá ṣíwọ́ níbi iṣẹ́ báyìí, wọ́n lè má àwọn òyìnbó, wọ́n kàn ní Bova boys. Á ní ẹ̀ dúdú, orí igi rẹ̀ gbé kílẹ̀ wá ṣe ń lu àwọn. Pẹ̀lú chain lọ́wọ́, a máa ń sá fún wọn ni. A máa ń yẹ̀ fún wọn ni. Èyí tí ó wà lágége, kí lorúkọ ẹ̀ sìn ọ́, máa rántí orúkọ ẹ̀ later on. Òun ni olórí gbogbo ọmọ ti Èkó, ẹgbẹ́ Èkó tó ń dálẹ̀. Òun ló lórí wọn. Máa rántí orúkọ ẹ̀ ṣá later on. Gbogbo wa jọ ń ṣiṣẹ́ ń bẹ̀ ibì kan náà ni. Tí, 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 tí. Torí ọdún tá a débí, kò sí wàhálà kíní. Àwọn wo ló kọ́kọ́ débí káwa tó débí? Àwọn seaman, seaman là ń pè wọ́n. Wọ́n stowaway, wọ́n lọ stowaway lọ abroad. Wọ́n ṣiṣẹ́ ní ọkọ̀. Free ni passport wọn, gbogbo nǹkan free ni. Tẹ bá dé Kilburn lénìí, ibi tí gbogbo wọn dé sí sì wà ń bẹ̀ dì sí. Páànù náà fi kọ́. Ó sì wà ń bẹ̀. Tẹ bá ti kúrò ní Kilburn Tube Station to cross, wà rí ilé náà, páànù ni. Ó sì wà ń bẹ̀ dìde. Àwọn ò ní passport. Wọ́n kàn kó wọn wá bí kán wá ṣiṣẹ́ ẹrú, kán dẹ̀ tún padà lọ sí ìlú bòmíì. So wọn ò ní passport. Àwọn náà kọ́ àwa ńgbà tá a wà débi pé, hey, òyìnbó, kẹ́ ṣọ́ra o. Wọ́n ṣe dá wọn, wọn fẹ́ràn dúdú. Àwa náà dẹ̀ rí inú ìwà wọn, ìṣesí wọn, wọn fẹ́ràn dúdú rárá. Pé dúdú, ìwọ dúdú, ẹ̀yin tẹ̀ ń gbórí òkè. Wọ́n nígbà tó wá di pé à ń kàwé, àwọn ọmọ wọn ò ní kàwé. Ọkùnrin àti ọkùnrin ló dẹ̀ ń bára wọn sùn níbí nílùú yìí. So obìnrin wá ya, obìnrin wá pọ̀ rẹpẹtẹ tí wọ́n rọ́kọ fẹ́. Tí wọ́n bá dẹ̀ wá bá wa, àwa ń táwa bá wa ọ̀tọ̀, ìwé la bá wa, kò sí obìnrin. Tó yẹ pé tóbìnrin ni àti ní wọn rẹpẹtẹ, but àti kú. Torí àrùn burúkú wà lára òyìnbó. Àrùn náà wọ́n ń pe orúkọ àrùn yẹn ní cancer. Kò sóògùn ẹ̀, kò sí òògùn ẹ̀. Tó bá dẹ̀ ń wọ advertisement, tẹ bá máa ń rí, wọ́n máa ń sọ pé kẹ́ wá ṣe insurance because half of you before certain time ẹ máa ní cancer. So tẹ bá ní cancer, kan ṣe òkú yín, kan kí doctor lè máa tọ́jú yín títí ẹ máa, kò sóògùn. Wọ́n sọ fún wa straight point pé kò sóògùn ẹ̀. But àwọn ọmọ wa, àní lọ bá obìnrin òyìnbó torí a ti mọ wọn ò fẹ́ràn wa. Àwọn, but obìnrin wọn ló fẹ́ràn wa, ọkùnrin wọn ò fẹ́ràn wa. Wọn dẹ̀ fẹ́ ká ní lọ síwájú. Dúdú dẹ̀ ni wá. Ìgbà táwa dé, a máa rí fọ́tò ẹrú, colonialism, gbogbo nǹkan tí ẹ máa rí nìyẹn. Wọ́n gbé pàlà igi, wọ́n gbé n tó yẹ kẹ́ máa, kẹ́yìn tẹ́ ń ṣe èròǹgbà yìí, n tó yẹ kẹ́ máa gbé jáde nìyẹn. Kò ń ṣe parliament kìíní wọn. No, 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 no. No, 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 no. Inú wọn ò dùn sí o. Ìwọ dúdú, kí ló lọ ṣe níbẹ̀? Parliamentarian, ordinary person wo lẹ́yìn rí tó lọ ya fọ́tò ńbẹ̀? Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ọba ìlú yìí gbọ́ pé ọmọ ọba kan, ọmọ Aláàfin kan wà nílùú yìí. Ó ní ó bá ránṣẹ́ sí mi pé kí n wá.
Mo ní gbogbo fọ́tò ẹ̀ lọ́wọ́. Ń bá lọ, wọ́n ní kí n tó wọnú ọ̀dọ̀ ẹ̀, wọ́n ní the king or the queen does no wrong. The queen does no wrong. The king does no wrong. And when you go there, you don't just stretch your hand and say, "Hello, can't be to it." It's not done here. Not done in this country. Àfi tóun bá nawọ́ sí ẹ. Tó bá dẹ̀ nawọ́ sí ẹ, á wọ ìbọ̀wọ́, á wọ gloves kí dúdú má yí òun lọ́wọ́. Táwọn aráàlú wọn bá ṣe ṣe nìyẹn. Anyway, ó gbọ́ pé ọmọọba Aláàfin kan wà bí pé àwọn tó sign agreement pẹ̀lú àwọn ní in those days pé oko ẹrú la máa wà. Ló bá ní kán lọ pè mí wá. Bí mo ṣe lọ bẹ̀nu, wọ́n á béèrè pé ṣé mo lè ya fọ́tò. Àwọn ní yes. Mo ní gbogbo fọ́tò ẹ̀ lọ́wọ́ pátápátá. Nígbà tí mo dẹ̀ tún débẹ̀ tán, tó di pé mo ń bá wọn sọ̀rọ̀ with respect, wọ́n dẹ̀ ṣàlàyé fún mi, queen does no wrong, king does no wrong. Àṣà tí wọ́n lu ènìyàn, gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀, Yorùbá ní agbèfọ́ba kì í jẹ̀bi. Ibi tọ́rọ̀ yẹn ti wá nìyẹn, agbèfọ́ba kì í jẹ̀bi. So bí ti ọba bá ní kí n wá o, ìgbà tí mo sọ fún àwọn èèyàn mi, wọ́n ní, "Ah, ọba kì kí lẹ ní pẹ̀lú bàbá yìí?" So
Ọba wo ló wà lórí oyè nígbà tẹ́ ń sọ yìí?
Queen ni tó ṣẹ̀ṣẹ̀ kú yìí, ó ní.
Queen Elizabeth.
Yeah, Elizabeth II. Ó ní olówó abẹ́ ń gbà yẹn. So bí mo ṣe di pé tó ń lọ bẹ̀ nìyẹn. Nígbà tí mo wá ń lọ bẹ̀, wọ́n á ń bí wá, ìyà ń jẹ àwa nílé, colonial mentality dẹ̀ lọ́pọ̀lọpọ̀ wa ní. Ah, ó ní tí prime minister, tí ọba election bá ṣe tán, ti win tán, tó dẹ̀ ti yan ẹlòmíì, ó ní prime minister tó ti ṣe tẹ́lẹ̀, àwọn náà máa advice òun. Ó ní wọ́n dẹ̀ ń sanwó fún wọn, special money ni. Mo ní, "Kábíyèsí, tá ló ní?" Ó ní John Major. Obìnrin yẹn máa nice o. Tí èèyàn bá súnmọ́ dáadáa, ó nice. Ó tó rábí amọ́ ni, ó dẹ̀ ń hùwà abiyamọ. Mo dẹ̀ respect ẹ̀ gan fún gbogbo wọn yẹn. Ló bá ní John Major. Ah, John Major kẹ̀. Ó ló sọ pé òun ti wá Nàìjíríà rí, òun dẹ̀ wà l'Ékòó, òun lọ play golf, ẹsẹ̀ òun ṣèṣe, so òun pẹ́ ń bẹ̀, òun mọ́wọ́ bẹ̀. Queen òkúkú lọ bẹ̀ regularly bí òun ṣe sọ pé òun lọ, òun pẹ́ ń bẹ̀ bẹ́ẹ̀ yẹn. As a result, tó bá dẹ̀ máa yan àwọn tó máa advise king or queen, ẹni tó ti ṣe prime minister rí ni wọ́n máa yàn. So òun dẹ̀ sọ pé òun ti ṣe rí, òun ti gbé kó òun ti gbé, òun ló lọ purọ́, ló lọ sọ. Wọ́n ní kí n má sọ pé purọ́. Well, kí n kàn untold máa mọ language tí wọ́n tó sọ fún mi. Wọ́n ní kí n má sọ pé purọ́, kò rí bẹ́ẹ̀ ni, kò rí ní tó sọ yẹn, kò rí bẹ́ẹ̀, ṣebí nǹkan kan náà ló mean. So John Major ló sọ fáwọn pé ọba ìlú yìí gangan ló sọ fún mi. Then nígbà táwa táwọn sójà yẹn délé ọ̀dọ̀ mi, wàá rí wọn bẹ̀ tó ń délé ọ̀dọ̀ mi, queen wa sọ pé àwa wà ní ọkọ̀, à ń lọ, à ń lọ, a dé Knightsbridge. Knightsbridge. Nígbà tá a dé Knightsbridge, queen tó béèrè lọ́wọ́ pé àlejò tó ní kẹ́ lọ gbé ẹ̀ ṣe, àwọn ní àwọn ṣẹ̀ṣẹ̀ dé Knightsbridge ni. Ah, ọba queen wa sọ fún wọn pé, "Okay, if that is the case, take him to St. Paul's Cathedral, kí n lọ mọ bẹ̀, kọ́ fi bẹ̀ hàn mí, kọ́ dẹ̀ fi gbogbo lẹ́bẹ̀ àwọn bọ́n ṣe pa the first bishop, kọ́ fi gbogbo yẹn." Nígbà tá a dé ẹ̀ débẹ̀, mo bá lójú kí n tó wọlé, àwọn Chinese, mo àpàdé wọn lójú ọ̀nà àtàwọn míì tó ń. Nígbà tí mo dé ẹnu ọ̀nà church, mo fẹ́ fi hàn pé aṣọ Yorùbá ni.
Mo túbọ̀, mo tún ṣe dáadáa pẹ̀lú aṣọ òkè. Gbogbo wọn bá ń fọwọ́ kàn náà, wọ́n ń bá mi. Ìlú wo ni? Mo ní from Nigeria. Wọ́n ní from Nigeria náà ní irú nǹkan tó dábàá mo láà ní gbogbo ẹ̀. Ah, bishop pàápàá ó shock torí kò mọ̀ pé a ní aṣọ tó dá bẹ́ẹ̀ yẹn. Wọ́n bá ya fọ́tò pẹ̀lú mi, wọ́n fọwọ́ kan aṣọ mi, wọ́n fà wọ́n ṣe. Lẹ́yìn yẹn náà wá ní ká wọlé. Bishop bá mú mi káàkiri inú St Paul's Cathedral. Wọ́n dẹ̀ rí gbogbo ẹ̀, èmi náà dẹ̀ rí. Wọ́n dẹ̀ sọ bọ́n ṣe pa bishop yẹn, first bishop, wọ́n ṣe pa sí church yẹn, ibi tí wọ́n sí sí, ibi tí wọ́n ti gé orí ẹ̀, gbogbo ẹ̀ náà fi hàn mí. Anyway, kékeré sì ni wọ́n yẹn. Lẹ́yìn tá a ṣe wọ́n yẹn tán, mo ṣẹ̀ṣẹ̀ wá lọ sí ọ̀dọ̀ queen gangan. Nígbà tá a dẹ̀ débẹ̀, gbogbo photograph ilé ẹ̀, mo ya fọ́tò ẹ̀, mo dẹ̀ ní lọ́wọ́. Wọ́n dẹ̀ kọ́ wa, a gbọ́dọ̀ náwó kó fẹ́ gbọ́wọ́ lọ́wọ́ queen. No, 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 wọ́n ń ṣe dúdú for that matter. Ó dẹ̀ máa wọ ìbọ̀wọ́ funfun tó máa fi gbọ́wọ́ lọ́wọ́ wa. Anyway, gbogbo rules and regulations tó ń filẹ̀ làwa tẹ̀lé, so kò lè sọ pé wọ́n lè lé wa. Wọ́n wá ní kán bẹ̀rẹ̀ sí fún fèrè, kán bẹ̀rẹ̀ sí yìn mí, kán bẹ̀rẹ̀ sí ṣe. Èmi àti ìyàwó mi ni, gbogbo fọ́tò ẹ̀ la ní lọ́wọ́. Ìyàwó mi náà ló sick, ara ẹ̀ ò yá, ó wà ní yàrá ń bẹ̀ yẹn sìn. Anyway, bó ṣe di pé mo dé ilé ọba nìyẹn. Mo wá ní, ṣé kábíyèsí, a lè ya fọ́tò? Ah, ó ní a lè ya fọ́tò kẹ. Àti ilé ẹ̀ àti gbogbo ẹ̀ ni mo ya fọ́tò. Òun nìkan ni ò fara rò akẹ́kọ̀ọ́ ya fọ́tò. Wọn aláwẹ̀, wọn aláwẹ̀ bí. Anyway, ó ṣe di pé mo dèrò láti mọ ọba ìlú òyìnbó nìyẹn. Bí tá ti wá ń sọ̀rọ̀, mo ní ìyà ń jẹ wá. Mo ní báwọn òyìnbó ṣe ń treat wa kò dáa, kò ṣáà sọ gbogbo ẹ̀. Ó ní àwọn náà suspect, ó ní àwọn suspect, abiyamọ lòun, àwọn suspect wípé ìyà lè jẹ dúdú, but for how long? Ó ní tó bá ti pé 100 years, àwọn tó wá to ètò fáwọn ń bí, tó wá ṣèké fọ́, tó wá sọ̀rọ̀ fáwọn ń bí náà sọ pé àwọn ará bí yẹn wọ́n ní nǹkan o, wọ́n ní gold, wọ́n ní diamond, wọ́n ní cocoa, wọ́n ní gbogbo nǹkan tó Ọlọ́run fi kẹ́ wọn. Tẹ́ bá dẹ̀ wá wò náà, kò sómi ìlú yìí. Ẹ wo bí ìlú yìí ṣe fine tó, wọ́n máa lómi. Tí n bá fi bill owó omi tí mò ń san fún ẹ, á yẹ ẹ lẹ́nu. Gbogbo ìlú yìí ò lómi. Omi tí wọ́n ní, omi tẹ́ ti yàgbẹ́ sí, tẹ́ tó tọ̀ sí, wọ́n á tún tún ṣe, wọ́n á tún bẹ̀rẹ̀ sí tà ẹ̀, wọ́n á tún bẹ̀rẹ̀ sí fún èèyàn. Nígbà tó wá ń kú púpọ̀ jù, làwọn òyìnbó wá sọ pé kí la máa ṣe sí kì àwọn Scottish. Àwọn Scottish wọ́n yàtọ̀ sí òyìnbó gidi. Orúkọ tá à ń pè ní Scottish, orúkọ ìlú wọn Scotland. Scotland, orúkọ tá à ń pè ìlú wọn nìyẹn. A lè tún láwọn kan Welsh. Ìlú yẹn Wales lórúkọ ìlú yẹn. Welsh lórúkọ àwọn èèyàn tó ń gbénú ẹ̀. Àwọn èèyàn tó ń gbénú ẹ̀, àwọn abọgibọ̀rìṣà ni wọ́n. Àwọn náà ní orúkọ òkúta, òkúta oríṣiríṣi bí èèyàn níbòmíì, òkúta káàkiri káàkiri ní òkúta ń bẹ. Wọ́n bá ń bẹ̀ ni, wọ́n bá láyé ń bẹ̀ ni. So wọ́n máa ń sọ orúkọ ọmọ wọn ní Mr. Stone. Ẹ máa gbọ́ Mr. Stone, ibi torúkọ wọn yẹn ti wá nìyẹn. That is in Scotland. Yẹ̀rì náà ń sàn àwọn Scottish, yẹ̀rì. Wọ́n á dẹ̀ wọ kóòtù lé lórí, wọ́n á dẹ̀ dé fìlà. Ìgbà tí ìjà wà láàrin ìlú yìí àtàwọn ìlú kéékèèké wọ̀nyẹn, ìjà yẹn pọ̀, wọ́n para wọn. Irish wà ńbẹ̀ o. Those people are from Ireland and they are originally from America. Bàbá mi tó di kìnínní nílùú America, ìdílé wọn ni. Àwọn náà dẹ̀ wá ń sin ẹrú làwọn ẹ bá ní rárá, wọ́n bá gbógun ti Gẹ̀ẹ́sì. Wọ́n gbógun up to 3-4 years ago, wọ́n sì gbógun ti wọ́n. At the end, wọ́n á lọ́dà, ẹ jẹ́ kí gbogbo wa parapọ̀. Ọmọ ọba, ìlú ọba ní tí ìlú ọba ní tàwọn ìlú, ẹ jẹ́ ká pè ní kingdoms, United Kingdoms, United Kingdoms.
Ìtumọ̀ ẹ̀ nígbà tán pa gbogbo orúkọ yẹn pọ̀: Wales, Scotland, Ireland, IRE ní tiwọn, Ireland. Gbogbo wọn náà fi land, land, land sí ìlú wọn, wípé ìlú tó ti ìdílé àwọn ibi tó land, land, àwọn làwọn nílẹ̀, àwọn làwọn nílẹ̀. So gbogbo ẹ̀ rí land, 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 land la máa rí mẹ́ra through. Bí àwọn yẹn ṣe come united náà pé ní United Kingdoms, United Kingdom. Tẹ́ bá wo passport, mo apply fún passport tó mo fẹ́ bínú wálé láìpẹ́ yìí, kó tó di pé Reverend Fákọ̀gbẹ́, bàbá Ìjẹ̀bú ni wọ́n, wọ́n dẹ̀ fẹ́ràn mi, wọ́n dẹ̀ adẹ̀ lọ́wọ́ àmọ́ ara wa. So ìgbà tí mò ń gbé Ìjẹ̀bú, mo ti mọ̀ wọ́n, mo ti mọ̀ so many people, torí kò ṣàṣà nílùú tí mi ò tí gbé. Ìgbà tí mo dẹ̀ wà ní Iléṣà, Ògúnmọ́kùn, òun lọ bá Ìjẹ̀ṣà, Èkó ló ń gbé ní odò ọba kó tó di pé ọba kan ọdún kò pẹ́ lórí oyè. Ògúnmọ́kùn, ọba Ògúnmọ́kùn pẹ̀lú bàbá ìyá mi, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. Wọ́n jọ ń ṣòwò ní Ẹ̀yìngbẹ̀tì, ní Ẹ̀yìngbẹ̀tì lẹ́kọ̀ọ́, wọ́n jọ ń ṣòwò. Awẹ́, bàbá Awẹ́, àrántí orúkọ ẹ̀ lẹ́tà, ó mọ awo, ó mọ ọfọ̀ tó jẹ́ pé òun ló ní ìdajì Èkó, ológbowó ní tiẹ̀. Then ó wá gbọ́n iwájú Kings, iwájú Queens ní lẹ́kọ̀ọ́ tó ń ti tajà kí láti Kingsway. Tó bá cross Kingsway, tó bá cross Broadway Road tó láwọn láàrin ẹ̀, tó cross sórí kejì, Àjàó ló níbẹ̀. Ó wá kọ, ó ṣe fẹ́ ṣe bíi ti Kingsway ni, ó gùn rẹpẹtẹ. So òun nígbà tó wá débẹ̀ tán, ó bá lọ sí ibì kan wọ́n pè ní pápá, wọ́n sọ di kò sẹ́ni tó ń gbé bẹ̀. Ó sì sọ bẹ́ẹ̀ di tiẹ̀ nìyẹn, Pápá Àjàó, ó sì wà lẹ́kọ̀ọ́ lẹ́nu. Ológbowó, àwọn náà ń gbé ọ̀pọ̀lọpọ̀. Tí n bá sọ orúkọ mi bẹ̀, wíwo ọ̀nà tẹ́rẹ́ níbo ló wà ní lẹ́kọ̀ọ́, ẹlòmíràn mọ̀, Ológbowó ló wà. Àwọn Ológbowó, ẹlẹ́yọ̀ ni wọ́n ti wọn. Ta ló dá Ẹ̀yọ̀ sílẹ̀? Ẹ̀yọ̀ ó wá láti ìlú àwọn Ìjẹ̀bú ni. Ẹ̀yọ̀ wọ́n fi tọrẹ fẹ́kọ̀ọ́ ni. Èkó ò mọ tó ń jẹ́ Ẹ̀yọ̀, Èkó ò dẹ̀ mọ nǹkan tó ń jẹ́ gún. Àwọn Ọ̀yọ́ la ní Gbàngbóṣe tó sọ di Gbàngbóṣe lẹ́nìí, tàwọn Akérèlé, àwọn tiwa nìyẹn, àwọn Ọ̀yọ́ wa nìyẹn, àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Bí Èkó ṣe wá di kíní lẹ́nìí, Azikiwe ó rò kó máa gba gbogbo Èkó ni, because oníwèé ni. Àwọn èèyàn wa wọ́n dẹ̀ ní interest ìwé tó bá ń pè ní West African Pilot ló ń ìwé tó ń ṣe. Daddy mi kò ó máa ka, á ní kí ká àwa á ní ká máa kà fóun yẹn, West African Pilot. Azikiwe dẹ́ ó ṣe, ó dẹ̀ ó ní influence. Àwọn èèyàn ti wá Akéré, màá rántí orúkọ ṣá, Bishop Ajayi Crowther. Tẹ́ bá wo spelling ẹ̀, wọ́n fi D sí Ajayi. Àwọn òyìnbó ló fún lórúkọ, ọmọ ẹrú ni lọ́yọ̀ọ́ ní Ajayi, Bishop Ajayi Crowther. Ó dẹ̀ mọ̀wé, ó dẹ̀ mọ̀ gbogbo ẹ̀, ó dẹ̀ mọ̀ nǹkan church. Wọ́n ṣe ní kó lọ sí ìlú Ẹ̀gbá nìyẹn. Ẹ̀gbá ló kọ́kọ́ kàwé nínú gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ̀gbá ló kọ́kọ́ kàwé. Àwọn Ẹ̀gbá tó dẹ̀ kọ́kọ́ kàwé, àwọn náà kọ́kọ́ dá newspaper sílẹ̀, Akéde Èkó, ìwé Yorùbá. Àwọn náà kọ́kọ́ dá ní kíkọ́ à ń fọwọ́kọ́. Ajayi Crowther was the bishop. Ọ̀dọ́ ọmọ Ọ̀yọ́ ni, ọmọ Òṣoògùn nílùú ẹ̀ lọ́yọ̀ọ́. Wọ́n kó lẹ́rú lọ sí Amẹ́ríkà ni. Ó dẹ̀ lọ́ka, wọ́n dẹ̀ rí pé ah, èèyàn ló ní ọpọlọ báyìí. Bẹ́ẹ̀ náà là tún ní àwọn kan, Ìjẹ̀bú kan, gbàgbé orúkọ ẹ̀, màá rántí orúkọ ẹ̀. Kíní mẹ́ta ló ní ní gbogbo England. Òun ló ní aeroplane, airport mẹ́ta ló ní.
Ògúnlẹ́sì.
Kan tí mo rí ta sọ̀rọ̀ ẹ́.
Ògúnlẹ́sì.
Ẹ́.
Ògúnlẹ́sì.
Ẹ́.
Ògúnlẹ́sì.
Ògúnlẹ́sì lẹ́yìn pé ẹni wọ́n máa rántí ṣá.
Aeroplane mẹ́ta ló ní. Ó refuse pé wọn ò ní support èyí tó lọ support Awólọ́wọ̀, tó fẹ́ ọmọ Awólọ́wọ̀, èyí tó lọ sọ.
Ọ̀ṣínbàjò.
Ọ̀ṣínbàjò làwọn ń pè, torí pé kí ni, nígbà tí wọ́n ń fìyà jẹ Yorùbá, tí wọ́n dẹ̀ wá sọ̀wọ́ dẹrú lójú kan for many many years, tó ò dẹ̀ sọ̀rọ̀ nítorí owó, nígbà tó máa ní kó ń sọ̀rọ̀ nígbà tára ẹ̀yà wọ́n gbà fún, wọ́n gbà fún. Nítorí bí àwọn àánú sí òun nìyẹn. Tó bá ti gbowó fún agbè lọ yẹ́sà ní kó àní tó ṣe ò dáa. Ìwọ ló yẹ kó wà ní ipò yẹn ńgbà tí ọ̀gá ẹ̀ ò bá sí nílé, wọn ò fún láyè kó súnmọ́ àwọn Fúlàní pé kó fi hàn wọ́n pé òun ní ipò yẹn tọ́ sí. Èyí tó dẹ̀ wá ń sọ ìwé lọ́kàn lẹ́nu, ṣé bó mọ̀, ṣé bó mọ̀ gbogbo ẹ̀, ṣé bó gbogbo wọn jàǹbá bí Yorùbá ṣe máa dẹni ilẹ̀ táwọn máa dọ̀gá ni gbogbo wọn wá. Wọn ò wá pé ah, báwo ni àwa nu Yorùbá náà káwa náà ó ti o. Wọ́n ṣe da gbogbo ẹrú nìyẹn. Kò sẹ́, ẹ má bẹ́ẹ̀ ní kọ́kọ́ jà, ẹ má gbógun lọ bẹ́ẹ̀, wọ́n á pa olúwẹ̀ dànù ni, wọ́n á pa olúwẹ̀ dànù ni. Ọba tó jẹ́ ọba àlú olúwẹ̀, ó máa wà lẹ́yìn wọn ni, torí ìjẹkújẹ tó ń rí jẹ. Kò sọ́gbọ́n tẹ́ lè dá. Ẹ̀ẹ́dẹ̀ kìlọ̀ fún tó ń fún ládìkún, tó ń fún ní adé àdìkún.
Ìgbòho.
Ìgbòho, ẹ kìlọ̀ fún kó má tiẹ̀ tí ì lọ́lé ń sìn, kó dẹ̀ for the time kó sinmi díẹ̀. Ẹni nǹkan kejì, kó má rò pé òun ti jorí gbogbo wọn o. Kò rí bẹ́ẹ̀ o. Gbogbo bó ṣe ń ṣe, wọ́n ti ya gbogbo fọ́tò ara ẹ̀, wọ́n ti mọ gbogbo ohun tó wà lára ẹ̀ o. Òyìnbó òyìnbó, wọ́n ti mọ gbogbo ohun tó kó sára. Òun ni mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé Azikiwe, ọgbọ́n ló lò tó fi sá wá sí London padà. Ọgbọ́n ni ẹ fẹ́ pa ni Azikiwe, wọ́n fẹ́ pa Azikiwe pé double double game ló ń play. Ó wá lùúlẹ̀ fún wọn, ó wá dọ́gbọ́n sí i. Gbàtí wàá rẹ̀, ẹ jẹ́ kóun lọ persuade wọn ní London. Azikiwe bá wá. Nígbà tó dé Èkó tán, from Èkó, ó lóun padà sílùú yẹn mọ́. Diplomacy ló lò. Nígbà tó dẹ̀ wá London, ó wá ra bullet proof. Mo mọ ibi tó ti rà á. Ibẹ̀ ni mo ti ra ìbọn. Tó bá lọ sí palace mi, wàá bá ìbọn tí mo rà sílẹ̀. Ìbọn, ibẹ̀ ni mo ti rà á. But ìgbà tí mo tún wá gbé tí àtẹ̀yìn tí mo wá ń fàdà wọn náà ti kúrò ní ibi tán.
Tó ẹ mà káàbọ̀ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nínú ilé tẹ̀ ń gbádùn àwọn ètò wa. Ó dẹ̀ dá mi lójú pé èyí tẹ́ wò yìí, ẹ ti rí kókó gbámúnú ẹ̀. Ẹ má jẹ́ kí n ṣe wàhálà jù, nítorí pé èmi mọ̀ pé ẹ̀yin ọlọ́gbọ́n, olóye, gbajúmọ̀ èèyàn lẹ́yìn tẹ́ wà nílé tẹ́ ń wo àwọn ètò wa. Ẹ ṣáà máa bá wa ṣàsọwọ́ bá a ṣe mú wá fún yín lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀ títí wá dìgbà míì táwọn ìjọba àfojú rinjú lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò Gbáǹkọ́gbì míì. Ẹ ti mọ̀ mí, kí n má wulẹ̀ dárúkọ ara mi mọ́. Èmi ń lọ, mò ń padà bọ̀. Ẹ̀yin náà, ẹ má kó lórí ìkànnì Wo TV, àmọ́ ẹ máa bá mi like, ẹ máa share, kẹ́ dẹ̀ máa subscribe. Títí wá dìgbà yẹn ń kọ́, ire o.